Ẹ káàbọ̀ sórí channel wa o. Mo kí yín o nílé lóko o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tá a pe àkọlé rẹ̀ ní Aláyé Ọkàn. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie, ó ṣẹ̀ṣẹ̀ jáde ní o. Ọ̀pọ̀lọpọ̀ ti kan sáárá sí gbogbo àwọn òṣèré tó kópa nínú ẹ̀ pé àwọn ò lè dúró láti wo apá kejì movie Aláyé Ọkàn. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ̀yin tẹ́ ń dúró de apá kejì náà, ọ̀rọ̀ náà la wá sọ níbi. Apá kejì ò ní pẹ́ kó tó jáde o, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ ìgbà àti àkókò tápá kejì Aláyé Ọkàn máa jáde, ẹ bá wa gbọ́wọ́lé subscribe button, kẹ́ dẹ̀ comment "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé apá kejì movie náà jáde o. Movie náà dá lé lórí ọkọ àtìyàwó tó fẹ́ra wọn tí wàhálà wá dé. Ẹ mọ̀ pé marriage kì í ṣe nǹkan kékeré. Ẹ ní láti lọ wo fíìmù Ìròyìn Ò Tó Àfojúbà. Ẹ má jẹ́ ń sọ tán. Fún ẹ̀yin tí ò tí ì wò, ẹ sáré lọ sí OFOP channel ní YouTube, ẹ search Aláyé Ọkàn, kẹ́ lọ wo apá kìíní movie náà. Àìdédé sọ̀rọ̀ nípa movie ò tí ì bá jẹ́ movie tó bá dùn, tó nárinrin, tó dẹ̀ tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye o. Ẹ lọ wo movie náà, kẹ́ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button ká lè tètè gbé movie náà jáde. Ó dìgbà ọ̀kẹ́.